Lọ́ládé ṣe rere nítorí ọ̀la. Àṣàkẹ́ kò hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la àyàf'Olúwa. Ọlọ́ládé kò ṣe rere nítorí ọ̀la. Àṣàkẹ́ kò hùwà rere. Mr Money, Àṣàkẹ́ kò hùwà rere nítorí ọ̀la. Ọlọ́ládé ṣe rere nítorí ọ̀la. Àṣàkẹ́ kò hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la àyàf'Olúwa. Orin yìí mo dìídì kọ fún Ọlọ́ládé Àṣàkẹ́ látara pé ọlá bàbá títí ẹ̀ ló ti dé yìí o. Bàbá Àṣàkẹ́, ọlá tiẹ̀ ló ti délé nìyí. Àṣàkẹ́ náà kò náà máa retí pé ọlá tó náà ń bọ̀. Tí Àṣàkẹ́ ò bá tọ́jú bàbá rẹ̀, ọmọ àbúrò tó sin ẹ̀gbọ́n rẹ̀, àbúrò tó sin ẹ̀gbọ́n ní òhò, o ti ń ṣàlàyé bí ọmọ ó ṣe sìn wọ́n náà, bí àwọn tí ń bọ̀ lẹ́yìn tiẹ̀ náà ó ṣe sìn wọ́n náà nìyẹn o. Lọ́jẹ́ nǹkan pé Ọlọ́ládé ṣe rere nítorí ọ̀la. Tó bá létí, ó yẹ kó gbọ́ mi, òun náà máa ń kọrin, olórin ni, olórin ni, ó ń kọrin. Gbogbo àwọn tí sì jọ tán jọ ń kọrin, tí táwọn náà ń kọrin bí Àṣàkẹ́, a rí bí wọ́n ṣe ń tọ́jú bàbá wọn, a rí bí wọ́n ṣe ń tọ́jú bàbá wọn. Ọlọ́ládé ṣe rere nítorí ọ̀la. Ẹ lọ wo Wizkid, ẹ wo bí Wizkid ṣe ń tọ́jú bàbá rẹ̀ níjẹ̀bú. Ọlọ́ládé ṣe rere nítorí ọ̀la. Àṣàkẹ́ kò hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀ọ́lá àyàf'Olúwa. Ẹnìkan ọmọlá bàbá Àṣàkẹ́ ọmọ pé Àṣàkẹ́ lè dín tó dìlé nìyí. Àṣàkẹ́ gan ọmọ pé òun lè dín tó ń dìlé nìyí o. Èmi ọmọ o, bóyá bàbá Àṣàkẹ́ hùwà tí ò dá sí, I don't know. Bóyá kò hùwà tí ò dá sí, I don't know. And I don't want to talk on negative side of bàbá Àṣàkẹ́. Kò sí tọ́kàn pẹ̀lú negative side ẹ̀. Ó ṣe dáadáa sọ́mọ, kò ṣe dáadáa sọ́mọ. Gbogbo ohun téèyàn bá ti ṣe láàárọ̀ ọjọ́, whatever you do today, tomorrow shall tell. Ìwé kan ní ń jẹ́ bẹ́ẹ̀. Akàwé kan nígbà tá a wà ní secondary school, a máa ń pè ní Tomorrow Shall Tell. Tomorrow shall tell. Ló kàwé yẹn rí? Tomorrow shall tell. Tomorrow shall tell. Whatever you do today, whatsoever you do today, tomorrow will surely tell. So ó ṣeé ṣe kó jẹ́ pé àna bàbá Àṣàkẹ́ ní ń júwe ní tí ń ṣẹlẹ̀ sí wọn lénìí. Ó ṣeé ṣe bẹ́ẹ̀ ni o, mi ò sọ pé bẹ́ẹ̀ lórí o, ó ṣeé ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n whatever the case may be, Àṣàkẹ́ Ọlọ́ládé ṣe rere o nítorí ọ̀la. Àṣàkẹ́ kò hùwà rere nítorí ọ̀la o. Ọ̀la tiẹ̀ náà ń bọ̀. Àṣàkẹ́ Ọlọ́ládé Mr Money, ọ̀la tiẹ̀ náà ń bọ̀. Gbogbo ń tó o bá ṣe fún bàbá rẹ lénìí, ìwọ náà kẹsàn rẹ̀ ní ìlọ́po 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 lọ́nà ìlọ́po lọ́la. Ló fi já sí pé a gbọ́dọ̀ fi aburú san aburú. Ẹni ó bá fẹ́ lọ́la re, má fi aburú san aburú. Téèyàn bá tiẹ̀ fẹ́ faburú san aburú, kì í ṣe lọ́dọ̀ òbí èèyàn o. Gbogbo ohun tóbi rẹ̀ ìbá ṣe fún ẹ, o ò gbọ́dọ̀ fi aburú san o fún wọn o. Ọlọ́ládé ṣe rere nítorí ọ̀la. Àṣàkẹ́ kò hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù o. Kò sẹ́ni tó mọ́lá àyàf'Olúwa. Àṣàkẹ́ Mr Money, bàbá rẹ̀ ọmọ pòun lè ní stroke lé ní o.
Gbogbo ohun tí wọn náà di lẹ́nìí, ọmọ tó lè ṣẹlẹ̀ sí ẹ lọ́la. Mò ń gbọ́ tí àwọn obìnrin aláyé bàjẹ́ kan tí wọ́n ń sọ lórí social media pé bàbá ìyá Àṣàkẹ́, bàbá Àṣàkẹ́ ò ṣe dáadáa, ẹ mọ wọ́n fẹ́ bà ìyá Àṣàkẹ́ jẹ́, wọ́n fẹ́ gbé Àṣàkẹ́ ṣubú. Dẹ̀dẹ̀rẹ̀ ní ẹni, ta ló fẹ́ gbé Àṣàkẹ́ ṣubú? Ta ló fẹ́ gbé Àṣàkẹ́ ṣubú? Ṣé dẹ̀dẹ̀rẹ̀ ní ẹni? Báwo làwọn yẹn ṣe máa ń ronú ní àtoríkòdìnà? Kí ló dé tó jẹ́ pé tó yẹ kẹ́lòmíì ọmọ fi ronú ní fi ń tẹ́lẹ̀? Bàbá ẹ, Ọlọ́run kẹ́ ọmọ, Ọlọ́run kí Àṣàkẹ́ tó bá yẹn, no matter what, no matter what. Tí ìyá Àṣàkẹ́ àti bàbá Àṣàkẹ́ ní kan bá ní class, kò sí tó kọ ọmọ láàrin. Tí bàbá ọkọ àtìyàwó bá ní class, kọ̀ọ̀kan ọmọ, kọ̀ọ̀kan ọmọ. Tọkọ àtìyàwó bá ní kíláàsì, kọ̀ọ̀kan ọmọ. Tí ọmọ bá fi dá sí a, ọmọ yẹn kọ lẹ́tà sí orí ibú ayé àtàlìkìámà. Gbogbo oríire tọmọ bá ní láàárọ̀ ọjọ́, tí bàbá rẹ̀ bá fi gbé ṣépè, tí ó bá fi ráàánú bàbá rẹ̀, wàláhì, yóò padà fọlá ń pìtàn ni. Á padà fọlá yẹn pìtàn ni, torí pé irú tó ṣe bàbá òun yóò padà ṣẹlẹ̀ sóun náà. Ká tó wá ń bùrù, ọkùnrin lásà, ọkùnrin òun náà máa níyàwó, á níyàwó. Àgbàdua ń tó ṣẹlẹ̀ sí bàbá Àṣàkẹ́ kó ṣẹlẹ̀ sàṣàkẹ́ náà. Tásàkẹ́ ọ̀bà fẹ́ kó ṣẹlẹ̀ sóun lọ́jọ́ alẹ́, káwọn ọmọ tó náà àbádọ́n. Mo lówó kan o, téèyàn bá lówó, tọ́lọ́ bá fẹ́ da ìdààmú sí yàn, àlùfítínátù àṣàdùnmínà lìkọ́tìlì. Mo lówó ọ̀kan o, tọ́lọ́ bá fẹ́ da ìdààmú sí yàn, tọ́lọ́ bá fẹ́ dẹ́ sí yàn, mo lówó ọ̀kan o, mo lówó ọ̀kan o, mo lówó ọ̀kan o. Ọlọ́run ti kẹ́ mi, àwọn ò lè tòsí mọ́. Kò sẹ́ni tí ò lè tòsí nú ayé. Ṣe bọ́lọ̀ ni? Ẹ lọ bí Jàbáàrù léèrè, Ṣéwù Jàbáàrù. Àwọn tán mọ ìtàn Ṣéwù Jàbáàrù, ẹ lọ bí wọ́n léèrè. Irú owó wo lọ fẹ́ ní, Àṣàkẹ́? Irú ọlá tó bá fẹ́ kí ọlá rẹ ó dalẹ̀, tí wọn náà sì fẹ́ dààmú lọ́jọ́ alẹ́, àfi kó tọ́jú bàbá rẹ. Bàbá rẹ ò gbọ́dọ̀ gbé ọ ṣépè kó tó kú o. Bàbá yìí ò gbọ́dọ̀ gbé ẹ ṣépè o. Má jẹ́ kí àwọn èèyàn tiẹ̀ pa o pé love kà máa ní ní tí bàbá yẹn ṣe nígbà wọ́n fẹ́ tiẹ̀ pa ni o, wọ́n fẹ́ pa ọlá ẹran ni o. Wọ́n fẹ́ àwọn èèyàn, àwọn Yorùbá ò dáa, wọ́n tún fẹ́ já Àṣàkẹ́ lulẹ̀. Ta ló fẹ́ já Àṣàkẹ́ lulẹ̀? Àṣàkẹ́ á tọ́jú bàbá rẹ̀, bàbá rẹ̀ á sọ pé kẹ́gbọ́n sórí social media. Sí tàṣàkẹ́ bá tọ́jú bàbá rẹ̀, bàbá rẹ̀ ó ránṣẹ́ pé àwọn èèyàn pé ẹ dákun, ẹ má jẹ́ ń kúnú ilé, ẹ wá gbé mi sórí social media, torí pé bàbá Àṣàkẹ́ ò lè rá láàánú, kò lè rá láàánú. Kí ló dé tí ò ní rá láàánú? Ntí ò ní jẹ́ kọ́ rá láàánú ojú pé àwọn èèyàn máa wo pé Ọlọ́run kẹ́ ọmọ rẹ̀, ọmọ rẹ̀ ní ọmọ rẹ̀ ń tọ́jú ẹ̀. Tí bàbá yẹn ò bá wá jáde, ta ló máa mọ̀ pé ọmọ rẹ̀ ò tọ́jú ẹ̀? Ta ló máa mọ̀ pé ọmọ rẹ̀ ò tọ́jú ẹ̀? Ìtọ́ yẹ kí n wá ojú pé ojú wo ni ẹ̀sìn fi wo ìtọ́sẹ̀lẹ̀ yìí? Ojú wo lẹ̀sìn fi wo ìtọ́jú ọmọ sí bàbá, ìtọ́jú bàbá sọ́mọ? Inú àwẹ̀ la wà yìí o. Ẹ̀tọ́ wo ni ọmọ ní láti máa pé fún àwọn òbí ẹ̀ méjèèjì? Ojú wo lẹ̀sìn fi wò? Àwọn nǹkan kan ò ṣeé yí padà o nínú ayé tá a wà yìí. Má jẹ́ ń tàn o. Bàbá tó bí ọ kò ṣeé change. Kó o kúrò ní Nàìjíríà, kódà kó o di citizen gbogbo àgbáyé, kó o di citizen gbogbo, kó o má jẹ́ citizen Nàìjíríà mọ́, kó o jẹ́ citizen gbogbo àgbáyé, wàláì, bàbá tó bí ọ ò ṣeé change. Bàbá tó bí ọ náà, kódà kó o ní bàbá nǹkan ló bí ọ mọ́, o ò lè rí bàbá míì fún ọ fúnra rẹ. Kódà bọ́ ọ̀dọ́dọ̀ bàbá rẹ mọ́, bàbá tó bí ọ, ẹ̀jẹ̀ bàbá náà ni ó mọ̀ wà lára rẹ. Ìyá tó bí ọ ò ṣe change. Kí ìyá èèyàn ya wèrè, ìyá èèyàn ò ṣe change. Ìyá rẹ ni ìyá rẹ ọmọ jẹ títí ayérayé. Bàbá tó bí ọ ò ṣe change. Gbogbo ohun tí bàbá rẹ bá jẹ, bàbá rẹ jẹ èèyàn rẹ ni o, ọjẹ́ ni ebi ni o, ọjẹ́ ká èèyàn ni o, bàbá rẹ ni bàbá rẹ ọmọ jẹ títí láéláé. Bàbá èèyàn ìbá jẹ wèrè, ìbá jà síwín, ìbá jẹ èèyàn gidi, bàbá tó bí ọ ò ṣe change. Bàbá tó bí wọnà ọgbà ọgbà wàá gba kádàrá ni, wàá gba kádàrá ni. Ọlọ́ládé, gbogbo ẹjọ́ burúkú tí ìyá rẹ̀ ìbá rò fún ọ, rántí pé ọkùnrin nìwọ náà, ìwọ náà dẹ̀ fẹ́ lálẹ́. Gbogbo ẹjọ́ burúkú tí ìyá rẹ̀ ìbá rò fún ọ, má tẹ̀lé o, má tẹ̀lé o. Aya Alukurani lọ sọ fún wa o, Suratu Isra'i, ẹ lọ kà dáadáa. Suratu Isra'i, Ọlọ́run dídí wọ́ọ̀nù wa nínú Alukurani o, ní Suratu Isra'i.
Tọ́lọ́run ti sọ pé wákọ̀dọ̀ rọ́bùkà alla ta'budu illa iyyahu. Ọlọ́run ní ó ti di dandan, ó ti di èèwọ̀ fún kẹ́ ẹ máa ṣe nǹkan mi. Èèwọ̀ ní fún kẹ́ ẹ máa ṣe nǹkan mi. Ẹ gbọ́dọ̀ ṣe nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Wabil walidayni ihsanan. Ọlọ́run ó máa sọ pé ìyá ẹnìkan ni ó ṣe dáadáa sí, àti ìyá àti bàbá lọ́lọ́run dákọ níbẹ̀ yẹn. Wabil walidayni ihsanan. Ọlọ́run ní àwọn méjèèjì, bàbá rẹ àti ìyá rẹ, dọwọ́ rẹ, tọ́jú wọn o, tọ́jú wọn o, tọ́jú wọn o. Imma yablughanna indakal kibara ahaduhuma aw kilahuma. Even tí àwọn méjèèjì tọ́lọ́run bá tún wá fẹ́ kí ọ pin, kí ìkánú àwọn òbí rẹ méjèèjì kó tún wá dàgbà sí ọ lọ́dọ̀, kó tún wá máa gbé lákàtà rẹ, oríire mọ̀ ní fún ẹ̀dá o. Gbogbo ẹ̀yin tí ẹ mú àwọn òbí yín sọ́dọ̀ tẹ́ ń tọ́jú wọn, mo kí yín kú oríire. Ìwọ tó mú ìyá rẹ sọ́dọ̀ tó ń tọ́jú ìyá rẹ, mo kí ẹ kú oríire. Ìwọ tó mú bàbá rẹ sọ́dọ̀ tó ń tọ́jú bàbá rẹ, mo kí ẹ kú oríire. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ pé oríire ńlá, oríire ńlá tí owó ọ̀rà ó ní kéèyàn tọ́jú ìyá èèyàn àti bàbá èèyàn, kéèyàn ó mú wọn sọ́dọ̀ kó wá máa tọ́jú wọn, kó máa fún wọn lóúnjẹ, kó máa dáṣọ sí wọn lọ́rùn, kó máa fún wọn lómi mu. Ó wá tọ́jú ìyá rẹ títí wọ́n wá kú sí ọ̀dọ̀ rẹ. Àlùbáríkà ayérayé tí ò ṣeé bá yàn pé ó ní kéèyàn tọ́jú ìyá èèyàn títí kí èèyàn tó wá kú sọ́dọ̀ èèyàn. Ọjẹ́ àdúmọ́ bàbá rẹ ni tàbí ìyá rẹ, ẹyọ ìkan nínú àwọn òbí rẹ méjèèjì ní ń bẹ láyé ni, ó wá tọ́jú wọn títí tí wọ́n fi kú sí ọlọ́dọ̀. Mo kí ọ kú oríire o. Ìwọ tí o sì lóbìí táwọn òbí rẹ ò kú, Ọlọ́run jẹ́ mi wọn ogun, Ọlọ́run ó jẹ́ kí kẹ́ ẹ sọmọ fún wọn pẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lóbìí tẹ́ ẹ ń tọ́jú wọn, ẹ kú oríire, ẹ kú oríire. Àlùbáríkà náà ọba ẹ̀ ń kalẹ̀ torí pé ẹ̀ ń ra àlùbáríkà lera yín lórí ni. Ọlọ́run bá wá ní fala taqul lahuma uffin, ò gbọ́dọ̀ ṣe sí ọ sí kankan nú àwọn òbí rẹ méjèèjì. Gbogbo nǹkan bá ṣe sí ọ, ò gbọ́dọ̀ ṣe sí ọ wọn. You should not say, ò gbọ́dọ̀ pòṣé mọ́bí rẹ. Wọ́n bú ọ ni, wọ́n bá ọ wí ni, wọ́n ṣe ń tó dùn mọ́ ọ ni, wọ́n ṣe ń tí ò dùn mọ́ ọ ni. You should not say sure to your parents. Ò gbọ́dọ̀ ṣe sí ọ sáwọn òbí rẹ o. Fọlá wọlá tẹni hariuma, o sì gbọ́dọ̀ jágbe mọ́ wọn. Ẹ wo wọ́nì látọ̀dọ̀ Ọlọ́run, ẹ wo ìkìlọ̀ látọ̀dọ̀ Ọlọ́run. Wàlá tẹni hariuma, ò gbọ́dọ̀ jágbe mọ́ àwọn òbí rẹ. Wàkúláwù mọ́ kọ́ láǹkẹ̀rí mọ́, kọ́ máa bá tọ́ bá fẹ́ bá wọn sọ̀rọ̀, bá wọn sọ̀rọ̀ pẹ̀lú àpọ́nlé. Bá àwọn òbí rẹ méjèèjì sọ̀rọ̀ pẹ̀lú àpọ́nlé. Bá ìyá rẹ sọ̀rọ̀ pẹ̀lú àpọ́nlé. Bá bàbá rẹ sọ̀rọ̀ pẹ̀lú àpọ́nlé. Wàfídíláwù mọ́ jàǹhà sólì, kọ́ wá rẹ ìyapa rẹ méjèèjì, ìyẹ́ tó ga yẹn, torí pé olówó ọlọ́lá, ọlọ́nkẹ́, o ti wà nípò, ayé ti mọ̀ ọ́, o ti lókìkí, o ti di celebrity. Ó ì ṣe celebrity lọ́dọ̀ ìyá rẹ o, o kì í ṣe celebrity lọ́dọ̀ bàbá rẹ o. Bàbá rẹ lè bọ́ wí tó bá jẹ́ celebrity, ìyá rẹ lè bọ́ wí tó bá jẹ́ celebrity. Ọlọ́ni gbogbo tó bá wù ọ́ jẹ́, wàá tó bá jí dọ́dọ̀ ìyá rẹ, tó dọ́dọ̀ bàbá rẹ, wàá sọ̀rọ̀ ẹ̀ di ẹni tí ò jẹ́ nǹkan kan mọ́. Ẹ wo ànábì Yusufu nígbà tó dé ipò mínísítà, tó dépò mínísítà lọ́jọ́ kìíní àná ní Jósẹ́fù, nígbà tí bàbá rẹ̀ ń bọ̀, ẹ wo àpọ́nlé tó ṣe fún bàbá rẹ̀. Ọlọ́ládé Àṣàkẹ́, má jẹ́ kí ìyá rẹ̀ ọba tiẹ̀ jẹ́. Tó bá jẹ́ pé ìmọ̀ràn màmá rẹ̀ ló ń gbà tó o fi tọ́jú bàbá rẹ̀, wàláhì wàláhì oko parun ló ń lọ. Wàláhì wàláhì oko parun ló ń lọ. Tètè padà sílé lọ tọ́jú bàbá rẹ̀, Ọlọ́ládé Àṣàkẹ́. Tó o bá fẹ́ fọlá pìtàn, tó o bá fẹ́ dẹni àná, tí wọn náà bá fẹ́ ní stroke lọ́jọ́ alẹ́, tó o bá fẹ́ ní ìṣòro lọ́jọ́ alẹ́, padà sílé lọ tọ́jú bàbá rẹ̀, lọ tọ́jú bàbá rẹ̀, torí pé ìyá ọmọ lódò ayé ọmọ, bàbá ọmọ làtẹ̀gùn oríire, olùkọ́ ọmọ lọ́kọ̀ ojú omi, àwọn mẹ́tẹ̀ẹ̀ta sani sábàbí o láyé ọmọ tí ó fi sóríire. Ìyá ọmọ lódò ayé ọmọ, mo fẹ́ kọ́ ọ gbọ́, bàbá ọmọ làtẹ̀gùn oríire. Sọ ọgbọ́n náà sọ mẹ́yẹn, bàbá ọmọ, bàbá rẹ làtẹ̀gùn oríire.
Ìyá rẹ̀ lódò ayé rẹ̀, Ọlọ́ládé Àṣàkẹ́, bàbá rẹ̀ làtẹ̀gùn oríire. Wàá rí i pé bàbá rẹ̀ làtẹ̀gùn oríire. Ẹ̀bùn tó ń lò lénìí, wàá rí i pé ara bàbá rẹ̀ ló ti mọ̀. Ìwọ náà dẹ̀ sọnù interview pé ẹ̀bùn rẹ o, ẹ̀bùn yẹn o, bàbá rẹ̀ ló fún ọ ní inspiration tó fi ń rí ẹ̀bùn yẹn lò. Ní wàá fi mọ̀ pé bàbá rẹ̀ làtẹ̀gùn oríire rẹ̀. Ìyá ọmọ lódò ayé ọmọ. Ìyá ò ṣe é rí fín, ìyá ẹni ò ṣe é rí fín. Ò gbọ́dọ̀ rí ìyá rẹ̀ fín, ò gbọ́dọ̀ tàka sí ìyá rẹ̀, ò gbọ́dọ̀ gbóyà rẹ̀ lẹ́nu. Lábẹ́ pọ̀ ò gbọ́dọ̀ gbóyà rẹ̀ lẹ́nu, bàbá rẹ̀ làtẹ̀gùn oríire. Tí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ bá ní kíláàsì, má dá sí, kò sí tọ́kàn ẹ̀. Ọwọ́ ayé tiẹ̀ jẹ́jẹ́ lè ní. Kódà kí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ọmọ afọ́gi mọ́ra wọn lórí, tó o bá ti là wọ́n tán, bá ti gbọ́, máa wò wọ́n. O gbọ́dọ̀ gbìjà ìyá rẹ̀, o sì gbọ́dọ̀ gbìjà bàbá rẹ̀. Tó o bá gbìjà kan náà méjèèjì, tí kan bá fi ṣépè, ìpè yín ọjà ẹ̀. Tó o bá lọ, tó bá jẹ́ pé bàbá rẹ̀ ló gbìjà tí ìyá rẹ̀ ṣépè fún ọ, ìpè yẹn máa jẹ ẹ́. Tó bá jẹ́ pé ìyá rẹ̀ ló gbìjà tí bàbá rẹ̀ ṣépè fún ẹ, ìpè yẹn máa jà ẹ́. Èpè kan tí ò ní èpè tó jà tójú kéèyàn ó fi nǹkan banu ní o. Òbí èèyàn gbọ́dọ̀ ṣépè fún yàn, ìkànnà méjèèjì gbọ́dọ̀ ṣépè fún yàn o. Èpè tó ju àfọ̀ṣẹ lọ ní o. Èpè wọn ju kéèyàn lu olúgbòhùn lọ o. Tí bàbá èèyàn bá bínú léèyàn lórí tán fi kú, ẹ ráwọn tán dààmú nú ayé ni tán sọ pé kán lọ bẹ bàbá wọn. Wọn á ní kẹlòmíì lọ máa ṣe sàrà fún ìyá rẹ̀, wọn á ní kẹlòmíì lọ máa ṣe sàrà fún bàbá rẹ̀. Kí lẹ ṣe bó ṣe? Irú tó ṣe yìí làwọn kan ṣe fún bàbá wọn, ìyá wọn tán fi kú, wọn dunnú sí wọn tán fi kú. Torí pé àwọn ọmọ yẹn, wọn ṣe sóore fáwọn òbí wọn, àwọn òbí wọn ò jèrè wọn tó fi kú. Àwọn òbí wọn kú sínú ìbànújẹ́ ni. Wọ́n wá ṣépè fún wọn, wọ́n finú ṣépè fún wọn. Kò dìgbà tóbi bá tó bọ́ síta, tó bá tó ń rọ̀jò èpè fọ́mọ ní gbangba ta lẹ́ẹ̀tọ́ mọ̀ pé ń ṣépè fún o. Òbí tí ò jèrè ọmọ tí ń banú jẹ́, tí ò jẹun ọmọ, àkótọ́ yẹ kó rí kùn lọ́wọ́ ọmọ, tí ò rí kùn lọ́wọ́ ọmọ, tínú rẹ̀ ń bàjẹ́ pé mo sì bímọ nìyà ń jẹ mí báyìí. Ah, ìwọ ọmọ yìí, ìwọ náà dẹ̀ fẹ́ déyàn láyé. Tóbi bá ti tó bá fi ń banú jẹ́ lórí ọmọ, kọ́mọ náà ó ti mọ̀ pé rádaràda ni ọgbẹ̀yìn tó náà. Kóbi kí ọmọ yẹn lọ mọ̀ pé rádaràda ló máa gbẹ̀yìn náà. Ọlọ́ládé Àṣàkẹ́, Mr Money, àfi kó lọ wá ìyọ́nú bàbá rẹ̀, lọ tọ́jú bàbá rẹ̀. Tí bàbá rẹ̀ bá rí tọ́jú látọ̀dọ̀ rẹ̀, kò ní pe àwọn èèyàn pé ẹ wá gbé mi sí gbogbo ayé, ẹ wá gbé mi sí gbangba ayé, ẹ wá jẹ́ ká yó mọ̀ fẹ́, ẹ wá tọrọ owó fún mi. Ládùúrú owó yẹn, ládùúrú fame yẹn, ládùúrú òkìkí yẹn, èló ló nílò, èló ló fi tọ́jú bàbá rẹ̀? Tó o bá fún bàbá rẹ̀ ní ₦200 million pé bàbá mi, ẹjọ́ wà ní account yẹn, ẹ máa ná lọ, kò tó nǹkan kan nínú tọ́lọ́ ń ṣe fún ẹ, kò tó nǹkan kan nínú tọ́lọ́ ń ṣe fún ẹ. Àwọn tán lówó jù nínú ayé lénìí, àwọn footballer àtàwọn olórin ni. Àwọn tán lówó jù nínú ayé lénìí, àwọn footballer àtàwọn olórin ni. Èló lọ fẹ́ fún bàbá rẹ? Mo rí owó kan tí wọ́n sẹ́yìn á ní 2024, gbogbo owó tó fún bàbá rẹ is ₦800,000. How much is ₦800,000? Sẹ́yìn ẹ lọ fẹ́ fi wí àwùjáde? Sẹ́yìn ẹ lọ fún bàbá rẹ tó fi wò pé kí bàbá rẹ ó fi máa tọ́jú ara rẹ̀ since 2024? Ẹ wo Wizkid, ọmọ ni Wizkid, ó tọ́jú ìyá ẹ̀ tí ìyá ẹ̀ fi kú ni. Ẹ wo bí bàbá Wizkid ṣe ń gbádùn. Ẹ wo bí bàbá Wizkid ṣe ń gbádùn. K1 The Ultimate, Olúayé, ẹ wo bó ṣe tọ́jú ìyá rẹ̀ tí ìyá rẹ̀ fi kú. Ẹ wo bó ṣe tọ́jú ìyá rẹ̀ tí ìyá rẹ̀ fi kú. Ẹ̀ẹ́mélòó ni bàbá Wizkid gbéra náà gbé bàbá Wizkid sójú ayé pé à ń tọrọ owó fún bàbá Wizkid? À ń lè tọrọ owó fún bàbá Wizkid torí ẹ mọ iye àwọn tí Wizkid gan ṣàánú fún yàtọ̀ sí àwọn family ẹ̀ gan. Ẹ mọ iye ń tọ́nà lọ́wọ́. Ọmọ kan, kí ni orí ọmọ yìí? O mo ti gbàgbé ọkọ ọmọ tó fún ní tí Wizkid fún ní 10 meter. God over, God over, sọmọ God over rí. Wizkid fún God over ní ₦10 million. Ẹni tí ọmọ rí nìyẹn o. Ìwọ wá fún bàbá rẹ ní 800,000. Wizkid díjú fún yàn ní ₦10 million, 20 million, yes, 20 meter. Wizkid fún ẹni tí ò mọ̀ rí rárá, kò mọ̀ rí rárá, ó fún ní 20 meter, 20 meter. Ìwọ wá fún bàbá rẹ ní 800,000 ní 2024. O ti wá wò pé 800,000 ẹni kí bàbá rẹ ọmọ náà lọ 800,000 since 2024. Bàbá rẹ wá ní stroke, ọ̀bọ̀dà ò pé bàbá rẹ ọ̀nà ni bàbá rẹ. Ah!
Ìyá ọmọ lódò ayé ọmọ, bàbá ọmọ látẹ̀gùn oríire, olùkọ́ ọmọ lọ́kọ̀ ojú omi, àwọn mẹ́tẹ̀ẹ̀ta sani sábàbí o láàyè ọmọ tí ó fi sóríire. Wákọ̀dọ̀ rọ́bùkà aláàtàbùrù ilà ìyáhù wàbílí wàlídẹ́ni ìhìzánàn imma yabuluganna indaka likibaro ahaduhuma aw kilahuma fala takulahuma huffin wala tanharihuma wakulahuma qawlan kariman. Ó gbọ́dọ̀ ṣe sí ọ ìyá rẹ àti bàbá rẹ. Bàbá rẹ ò gbọ́dọ̀ gbé ọ ṣépè o. Má jẹ́ káwọn èèyàn tí ọ pa o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wà lórí social media tẹ́ni ní tí bàbá rẹ̀ gbìn lè ń ká ẹ fẹ́ kó bá ṣàkẹ́ni, ìkà nìyín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tọ́jẹ́ pé ẹ̀ ń bú bàbá Àṣàkẹ́ pé kò ṣe fún bá kò ṣe fọ́mọ, ó ní ìgbẹ́. Gbogbo tí bàbá yìí bá ṣe fọ́mọ, tọ́lọ́run bá ti ké ọmọ tó ti lówó lọ́wọ́, tọ́lọ́run ti kẹ́ torí jájẹ, ó gbọ́dọ̀ tọ́jú bàbá rẹ̀. Gbogbo tí bàbá rẹ̀ yìí bá ṣe fún, gbogbo tí bàbá rẹ̀ yìí bá ṣe fún, gbogbo tí ìbá ṣe láàrin bàbá àtìyá rẹ̀ kọ̀ọ̀kan mọ́, gbogbo tí bàbá rẹ̀ ìbá ṣe fún, ṣe bọ́lọ́run ti kẹ́ ọgbọ́n bí Ọlọ́run tó kẹ́ ni. Ẹ dákun, Àṣàkẹ́ gbọ́n bí Ọlọ́run tó sọ déèyàn. Ọlọ́run ní sọ̀yàn déèyàn, Ọlọ́run ní sọ̀yàn déèyàn. Bàbá èèyàn ò lè sọ̀yàn déèyàn, ìyá èèyàn ò lè sọ̀yàn déèyàn. Ẹ lọ wo àwọn ọlọ́lá kan lánàá, ẹ lọ wọnú ilé wọn lé ní ó ti dáwóró. Àwọn ọmọ àwọn ládùúrú owó tí wọ́n fi lẹ̀, síbẹ̀síbẹ̀ ọmọ wọn ò déèyàn. Ẹ mo fi dúkìá lẹ̀ fọmọ mi, mo fọlá lẹ̀ fún kó lè bá a dèèyàn, kó má bá a sọ́fà. Ọmọ rẹ ọ̀ sọ́fà tá a bá ti kọ́ ọ lámọ́. Ọmọ rẹ máa sọ́fà tá a bá ti kọ́ ọ lámọ́. Bẹ́ẹ̀ lọ́hùn ó ní èdè àti sọ́pọ̀ fẹ́ fi property lẹ̀ fọmọ, torí tó fẹ́ fi lẹ̀ fọmọ yẹn yóò kó wàhálà bá ní kọ̀lá. Ọmọ ni yóò ṣiṣẹ́ tara rẹ̀ látọ̀dọ̀ àwọn òbí ẹ̀ méjèèjì àtọlọ́hun. Ọmọ ẹ̀ ní ó bẹ̀ lọ́hùn títí ẹ̀, owó ti ọlá tiẹ̀. Ẹ lọ ọ̀pọ̀lọpọ̀ ilé táwọn olówó fi lẹ̀, àdúró ọlá owó tán fi lẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọn padà di tálíkà. Kò sọ ọmọdé olówó. Ẹni Ọlọ́run bá fẹ́ kẹ́ akọ́mọpára kẹ́ni. Tọ́mọ bá lówó, akọ́mọ pé a ti kẹ́, a ti kọ́mọ látọ̀run ni. Ọmọ tí àwọn òbí rẹ̀ dẹ̀ fowó lẹ̀ tán fi dúkìá lẹ̀ fún, yóò tà lẹ́yọ kọ̀ọ̀kan tá a bá ti kọ owó mọ́. Gbogbo ilé tán bá fi lẹ̀, kò sí bí lè yẹn ṣe lè pọ̀ tó, ọmọ máa tà lẹ́yọ kọ̀ọ̀kan tán ni. Yóò padà di tálíkà. Gbogbo owó tán bá fi lẹ̀, bí inú kọ́ máa bọ́ sọ́wọ́ 419, kọ́ máa bọ́ sọ́wọ́ gbájú ẹ̀. Gbogbo business bá ń ṣe kò ní gbéra torí pé àkọ owó mọ́. Gbogbo property tán bá fi lẹ̀, yóò máa tà lẹ́yọ kọ̀ọ̀kan títí yóò fi tà tán, tí yóò fi padà bára rẹ̀ nínú òṣì. Ọmọ tálíkà tá a fogún lẹ̀ fún, ọmọ tálíkà tá a fogún lẹ̀ fún yóò wá padà dèèyàn gíga láwùjọ nítorí pa àti kọ owó mọ́. Gbogbo ohun tí bá ń ṣe yóò wá máa sọ sí ìdí ńbẹ, yóò máa bá àná pàdé. Má sọ pé o fẹ́ fi ogún lẹ̀ fọmọ. The only thing ni pé fún ọmọ ẹ ní education, standard education, kó wá fi lẹ̀ fọlọ́run. Òbí wá fọmọ lẹ́dúkéṣàn o, kò fún lẹ́dúkéṣàn o. Ẹni Ọlọ́run bá ti sọ pé yóò dèèyàn láyé, yóò padà dèèyàn ni. Àṣàkẹ́ ọ̀gbọ́n bí Ọlọ́run tó sọ ọ́ dèèyàn o. Àwọn òbí wa méjèèjì adẹ́tẹ̀ ni wọ́n o. Wọn à lè fún wàrà, wọ́n lè da wàrà nù o. Gbogbo oríire tọ́mọ bá kọ wá látọ̀run tí ọba fi ṣe ń tí ó bí àwọn òbí ẹ nínú, tán bá fi ṣépè, Ọlọ́run ó pàṣẹ fáwọn màlẹ́kà kán lọ fàwé oríire yẹn, kán lọ fàyà. Gbogbo ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin, ẹ̀yin ìyá tẹ́ ń kọ́ àwọn ọmọ yẹn sí bàbá wọn, ẹ ti ń sọ bí àwọn ọmọ yẹn náà ó sì ra rè lọ́jọ́ alẹ́. Gbogbo obìnrin tó bá kọ́ ọmọ sí bàbá rẹ̀, tọmọ yẹn náà wàá gba advice yẹn látọ̀dọ̀ màmá rẹ̀, ó ti sọ bí ọmọ yẹn bó náà ó ṣe bí gbèsè ayé tiẹ̀ náà ó ṣe lọ́jọ́ alẹ́ ló ṣe kọ́ sí bàbá rẹ̀ yẹn o. Gbogbo ọmọ tó bá ti lè gbọ́ advice burúkú látọ̀dọ̀ ìyá rẹ̀, tó wá lo advice yẹn against bàbá rẹ̀, wàláì ọmọ yẹn náà ò ní látúbọ̀ tán rí. Dèédé tó o ṣe fún bàbá rẹ̀ yẹn, àwọn ọmọ tiẹ̀ náà ó ṣe bẹ́ẹ̀, wọ́n á ṣe jù bẹ́ẹ̀ lọ sí ẹ. Ẹni tí mi ò fẹ́ kó ṣẹlẹ̀ sàṣàkẹ́ nìyẹn tó jẹ́ kí n jáde, torí pé àwọn kan jáde, Obìnrin kan dẹ̀dẹ̀rìn, obìnrin kan òpònú. Ẹ̀yin Yorùbá, ẹ tún fẹ́ gbé Àṣàkẹ́ ṣubú. Sọ ẹ tún fẹ́ ṣé wọ́n fẹ́ gbé Àṣàkẹ́ ṣubú ni? Àfihàn pè sákìyèsí kó tètè lọ ṣàtúnṣe lọ́dọ̀ bàbá rẹ̀. Gbogbo ohun tí bàbá rẹ̀ ìbá ṣe kọ̀ọ̀kan o, kó fi bàbá rẹ̀ lẹ́fọ̀ọ́ lọ́hùn. Ẹ sọ fọ́sàkẹ́ kó fi bàbá rẹ̀ lẹ́fọ̀ọ́ lọ́hùn. Kò sí tọ́kan Àṣàkẹ́ ntí ìbá ṣe láàrin ìyá Àṣàkẹ́ àti bàbá rẹ̀ kọ̀ọ̀kan. Ntí bàbá Àṣàkẹ́ bá wá ṣe fún un nígbà kékeré tó fẹ́ ránró, kó má ránró o. Èèyàn ò kí ń ránró lára bàbá èèyàn o. Èèyàn ò kí ń ránró lára àyè èèyàn o. Ọmọ tó bá ránró lára bàbá rẹ̀ tàbí ìyá rẹ̀, ó náà sọ fún àlọ́jọ́ alẹ́ o, yọ kàgbákò lọ́jọ́ alẹ́ o. Ọmọ kékeré sì làṣàkẹ́ o. Ọmọ kékeré làṣàkẹ́ o, kò mọ tán pè lọ́jọ́ alẹ́ o. Ní tán pè ní ọjọ́ alẹ́ lágbára ju tí òun rí gbà lò báyìí. Owó ń bẹ lọ́wọ́ rẹ̀ báyìí, ọlá ń bẹ lọ́dọ̀ rẹ̀ báyìí. Ọjọ́ alẹ́ burú ju wo kéèyàn ọlá owó ọ̀kan ọjọ́ alẹ́ o. Tọ́lọ́run bá fẹ́ ráyàn láre, wàá ráre tààrà pẹ̀lú owó tó bá ní ni o. Tọ́lọ́run bá fẹ́ dàyàn láàmú, wàá lówó, wàá sì máa dààmú. Tọ́lọ́run bá fẹ́ dàyàn láàmú, wàá ní owó lọ́wọ́, wàá mọ̀yàn, wàá ní ọlá, wàá dẹ̀ máa dààmú. Ọlọ́run má dà wá láàmú. Case study, ẹ wo Naomi àti Oríyọmí lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹ wo bóríyọmí ṣe mọ̀yàn tó, ẹ wo bọ́lọ̀ ń ṣe kẹ́ tó lókìkí tó. Ẹ wo Naomi, ọba odidi olórí ọba nílẹ̀ Yorùbá. Nígbà tó lọ ń ṣe tán tó fẹ́ dà wọ́n láàmú, ẹ wo bọ́lọ̀ ń ṣe sáré dà wọ́n láàmú. Ọlọ́run kàn mú yẹn wá. Preface nìyẹn o, preface nìyẹn o. Ìyẹn tó ń ṣe ìdààmú kan o, Ọlọ́run kàn fẹ́ kọ́ wọn lẹ́kọ̀ọ́ lásán nìyẹn o. Ẹ wo má ṣe lówó tó, má ṣe mọ̀yàn tó, má ṣe lókìkí tó, sẹ́ni kankan rí wọn gbà lẹ̀ nígbà tí ìdààmú yẹn dé. Ẹnì kankan rí wọn gbà lẹ̀ o. Ìgbà tá àkókò tó tọ́lọ́run fẹ́ fi wọ́n lẹ̀, lọ́lọ́run fi wọ́n lẹ̀ o. Bọ́rọ̀ Ọlọ́run ṣe rí nìyẹn o. Tọ́lọ́run bá fẹ́ dẹ̀dá láàmú, mo lówó ọ̀kan o, mo nípò ọ̀kan, mo mọ èèyàn ọ̀kan, wàá máa dààmú ọ̀ọ́dẹ̀ ní rẹ̀ nígbà ẹ̀lẹ̀. Gbogbo àwọn tó bìlípò gbọ́kànlé yẹn, wọ́n á sá fún ẹ, wọ́n á sá fún ẹ, wọ́n ò ní súnmọ́ ẹ rárá. Torí àwọn gan wọ́n á rí i pé táwọn bá ràn ẹ́ lọ́wọ́, ìdààmú ó bá wọn náà, ìdààmú máa bá wọn náà. Torí ìdí eléyìí, Ọlọ́ládé, tó o bá fẹ́ dààmú lọ́jọ́ alẹ́, lọ tọ́jú bàbá rẹ. Gbogbo ohun tí bàbá rẹ bá ṣe sí ẹ, o ò ní ráìtì láti gbẹ̀san, o ò lè gbẹ̀san lára bàbá rẹ o. Gbogbo ọmọ tó bá ti ń gbẹ̀san lára bàbá rẹ̀, òun náà dààmú lọ́jọ́ alẹ́ o. Gbogbo ọmọ tó bá lòun fẹ́ gbẹ̀san lára ìyá òun, pé ìyá mi ṣẹ̀ mí, mo fẹ́ gbẹ̀san lára ìyá mi, o ti kọ lẹ́tà sí ìdààmú ọjọ́ alẹ́. Torí pé àkókò tó ń gbẹ̀san lára ìyá rẹ yẹn, èpè tí ìyá rẹ bá gbé ọsẹ́, èpè yẹn mọ́tì lọ́ máa mú ẹ lára. O ti kọ lẹ́tà sí ìdààmú lọ́jọ́ alẹ́. Gbogbo ìwọ tó bá fẹ́ gbẹ tó ní o fẹ́ gbẹ̀san lára bàbá rẹ, bàbá mi ò tọ́jú mi, èmi mo ti wá lówó báyìí, mi ní tọ́jú bàbá mi, wàláì, èpè tí bàbá yẹn bá gbé ọsẹ́, èpè yẹn mọ́tì báyìí lọ́ máa mú ẹ. Torí pé ìwọ náà, ọjọ́ alẹ́ tiẹ̀ náà ń bọ̀. Ọjọ́ alẹ́ bàbá rẹ ló délé ní, ọjọ́ alẹ́ tiẹ̀ náà ń bọ̀. Ẹ jẹ́ kí n dánu dúró lénìí. Ẹ dákun, ẹ bá ń ṣíà fídíò yìí kó dọ́dọ̀ Àṣàkẹ́, kó dọ́dọ̀ ìyá Àṣàkẹ́. Gbogbo àwọn gbọ̀rànmídẹ́lẹ́rù tí wọ́n ń kọ́, tí wọ́n ń sọ pé káṣàkẹ́ ẹ̀ kọ́ mọ́ dáhùn, wọ́n fẹ́ bà ló kọjẹ́ ni, wọ́n fẹ́ bà ló kọjẹ́. Bàbá ń bàbá, bàbá ọ̀gbádùn kò rí ilé ìwòsàn lọ, ẹni ẹlẹ́ni kó dé rẹ̀ mọ́lé, kọ́ mọ́ pe àwọn èèyàn kan dẹ́. Àwọn èèyàn ò ní ṣàánú bàbá yẹn because wọ́n á bìlú pé ó bímọ náà, Ọlọ́run kẹ́ ọmọ rẹ̀ náà. Kódà Àṣàkẹ́ ò ní jẹ́ kí bàbá ẹ̀ rá láàánú. Àṣàkẹ́ gangan kò lè jẹ́ kí bàbá rẹ̀ ò rí aláàánú. Ẹ dákun, ṣe èmi lẹ́fẹ́ kí n fún bàbá Àṣàkẹ́ lówó ládùúró owó tọmọ ẹ̀ nìyẹn? Bóníkálukú sì máa rò nìyẹn. Èmi kí n fún bàbá Àṣàkẹ́ lówó nígbà tá Àṣàkẹ́ ò fún mi lówó mọ́, màá tún wá máa fún bàbá Àṣàkẹ́ lówó ládùúró owó tọmọ rẹ̀ nìyẹn. Àṣàkẹ́, tètè lọ gbé bàbá rẹ̀ lọ sí hospital, best hospital. Ta ni máa gbé bàbá rẹ̀ travel out pé bàbá mi, hospital tí wọ́n ti ń tọ́jú yẹn, mi like ẹ̀, ọ̀ya ẹ bá ń tòwé, mo fẹ́ lọ tọ́jú bàbá mi l'abroad? Ta ni máa gbé bàbá rẹ̀ lọ China? Ta ni máa gbé bàbá ẹ̀ travel pé mo fẹ́ lọ tọ́jú bàbá mi? Má ya òpònú o, Àṣàkẹ́, má ya òpònú. Ògo ní ẹ, ògo rẹ ò ní wọ mi, ògo rẹ ò ní wọ mi, orí rẹ ọkàn kì. Ọlọ́run ó jẹ́ kí ògo rẹ ó túbọ̀ máa búyọ. Ó ọ̀dẹ̀ ní dẹni àná. Tó o bá wá fẹ́ dẹni àná, lọ tọ́jú bàbá rẹ o, lọ tọ́jú bàbá rẹ o. Ìgbà tó o bá ti tọ́jú bàbá rẹ, ó dẹni àná o, ó dẹni àná o. Tó o bá tó má sì gbọ́n tí ìyá rẹ bá ń sọ. Gbogbo ọ̀rọ̀ burúkú tí ìyá rẹ bá ń sọ fún ọ nípa bàbá rẹ, má lè ṣe sí ìyá rẹ o, má lè ṣe sí ìyá rẹ o.
Gbogbo ọ̀rọ̀ burúkú tí ìyá rẹ bá ń sọ fún ọ nípa bàbá rẹ, má gbọ́. Kò sí tó kàn ọ́ pẹ̀lú àárín àwọn méjèèjì. Pé ìwọ̀ fún ìyá rẹ, tọ́jú ìyá rẹ. Pé ìwọ̀ fún bàbá rẹ, kó tọ́jú bàbá rẹ. Wàbìlì wàlídé ní ìhìsáànà ní tí Ọlọ́run bá sọ ní Al-Qur'an nìyẹn. Òfin Ọlọ́run ni kó o múṣẹ. Táwọn méjèèjì bá ń jà, jí wọn máa bára wọn jà, kò sí tọ́kàn o. Àwọn bá fọgímọ́ ara wọn lórí. Tẹnìkan bá pa ẹnìkan, ìjọba ó gbé ẹnìkejì àwọn ẹnìkan, ìjọba ní ọ̀ràn wọn lẹ́wọ̀n. Tẹnìkan bá pa ẹnìkan, tọkọ àti ìyàwó tí kan bá para wọn nísìnyí, ìjọba ní ọ̀ràn ọmọ ò gbọ́dọ̀ dá sí, ìjọba ní ọ̀ràn lẹ́wọ̀n. Má dá sí o, Àṣàkẹ́. Lọ take care bàbá rẹ. Tí wọn náà bá fẹ́ lọ́la, tó bá fẹ́ kọjú ọ̀la rẹ ó dáa, tó bá fẹ́ kẹ́yìn rẹ ó dáa, Ọlọ́run bá ò ní fi wálẹ̀ o. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.